Hallelujah, amen. Praise the Lord. Praise the living Jesus. Oh, somebody shout hallelujah. This is by fire, by thunder prayer. Oh, by fire, by thunder, the Lord sent me to you this morning to settle your matter and to put light in your path. Ìmọ́lẹ̀ náà yóò tàn, gbogbo ayé yóò sì rí i. Ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi. Yes, ẹsẹ̀ rẹ ò ní yọ̀ ọ́ lágbede méjì ní ìrìn àjò ìgbésí ayé rẹ. Wá gbọ́ mi dáadáa o. Gbogbo ìjọba tó dí ọ mọ́ kọ́nà, Ẹ̀mí Mímọ́ kó tú wọn láṣìírí. Oh God, oh, àní ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà sí ẹsẹ̀ rẹ àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà rẹ. Ọ̀rọ̀ rẹ̀ ní agbára, ó lágbára láti gbàlà, torí pé ọ̀rọ̀ náà borí ohun gbogbo. The Lord sent me to you to declare, and my Lord will decree this morning. Let me tell you, oh, you are moving to the next level. Ẹ gbọ́ mi dáadáa, àwọn ìjọba tó ń jẹ ọ́ kegun, tó ń jẹ ọ́ kegun, tó ń bù ẹ́ jẹ, tó ń fàtẹ́gùn sí ẹ, àwọn alẹ́nimádẹ̀yìn, àwọn adúró sínú òkùnkùn tafà sí ìmọ́lẹ̀, the fake people, oh, the chameleon people that pretend to have you as friend, hence they are your typical enemy. Today the light will come from the above and it will expose them in the mighty name of Jesus. Oh my God. Ohun gbogbo tí o bá ti dá ọwọ́ rẹ lé, wò ó ní òpin ọdún wọnú ọdún tuntun yìí, wò ó ní ìbẹ̀rẹ̀ ọdún sí àárín gbùngbùn ọdún yìí. Oh my God, ó máa ṣeé ṣe fún ẹ. Ọlọ́run, Ọlọ́run, those who fake you, God will punish them. Oh my God, those who wage war against you, God will handle them. God will handle your case and set you free. Àwọn ọ̀rọ̀ òdì tí a ti sọ ránṣẹ́ sí ọ, àwọn tó ti gbé ọ mọ́ra, tó ti tàn ọ́ jẹ, àwọn tí ò jẹ́ kí ìdè rẹ já, àwọn tó fi ọ́ sínú àhámọ́, àwọn tó fi ọ́ sínú ìdè, lórúkọ Jésù, ọ̀run kó máa dè wọ́n sẹ́. Gbọ́, I authorize you to arise and shine. Oh, and I lift you to the next level. I control the firmament to open because of you. Your heaven will open in the mighty name of Jesus Christ. I did not do that in vain, but I do it with the power in the blood of Jesus Christ. Àwọn ilẹ̀kùn ìṣerere tó tì mọ́ ọ kó máa ṣínà o. Ibi tó o ti kó sí pàkúté ayé, ibi tó o ti fẹsẹ̀ kọ, ibi tó o ti lùgbàdì ènìyàn. Oh, where your enemy hide you and your glory, where they punish you systematically. Oh, where they disturb you to arise and shine, where they hold your comfortability and release, oh, uncomfortable life for you. Let the fire of the Lord come down right now. Oh, let the fire of the Lord come down right now and consume their power. In the mighty name of Jesus, you are set free. You are set free. You are set free. I want you to say that to yourself, that I am set free. A tú ọ sílẹ̀ nínú ìgbèkùn náà. A tú ọ sílẹ̀. You are delivered. You are set free. You are liberated. Oh, your enemy surrender. In the name of Jesus Christ, you are moving to the next level. Nothing will hinder you. The light of the Lord will come to your path. Ìmọ́lẹ̀ náà yóò wá sí ipa ọ̀nà rẹ. Oh my God. Oh, ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà sí ẹsẹ̀ rẹ àti ìmọ́lẹ̀ sípa ọ̀nà rẹ. Ìran òkùnkùn lórí ayé rẹ kò ní gbérí mọ́. Ìjọba alọ́nilọ́wọ́gbà nílé yín lórí ọ̀rọ̀ rẹ, wọn ó jẹ gbèsè. Yes na o, the Lord God will use the power in his word, oh, to deliver you, oh, to close the grave because of you. You will not die untimely death as the year is running to an end or as the year is just begin. Oh God, the bad story will never reach you. In the mighty name of Jesus Christ. My name is Prophetess Dupe Oguniyi, Mama Woli by fire by thunder. In by fire by thunder prayers, kindly subscribe to our YouTube. Kindly share on your contact. Kindly stay connected. Kindly double your faith so that you will see a testimony. Testimony is at hand in the mighty name of Jesus. Amen. Fire.